Wa ìdúró wa níwájú bàbá ọba mùsùlùmí, ọba wa lórí àti gbogbo àgbègbè rẹ̀.
Mo fẹ́ kó fún ọ. Ìyẹn sóòtù wà lápò rẹ̀. Ẹ̀yà. Sáré sáré yọjú sí wọn rọrùn. Gbé dání mẹ́rẹ̀ bá.
Ó ké sí wa lọ bí ká farabalẹ̀ bẹ́ẹ̀ ọmọlúwàbí wa ìtí ń jẹ́ ọmọlúwàbí wa ó tún ké sí wa ìjọmọlúwàbí wa ó ké sí wa lọ bí pé ká farabalẹ̀. Bàbá àwọn àgbà wọn ní ẹwú àwọn nǹkan wọn ni nítorí náà ká farabalẹ̀, ká farabalẹ̀, wọ́n ní ká farabalẹ̀. Àwọn bàbá wa lọ́jọ́ àgbà.
Ya ishe ka ba masu ba. Ya ishe ka. Ya ishe ka ba masu ba. Wale kwala jagba. Wale kwala jagba. Wale kwala jagba.
Ẹ̀yà mẹ́.
Ẹ̀yẹ jókòó tí yóò.
Wọ́n jókòó ní tiẹ̀ o.
Ẹ̀yà mẹ́rin ẹjọ́ ẹ̀yà.
Ẹ jẹ́ àwọn èèyàn náà kù. Àwọn tó wà lẹ́yìn àwọn náà gbé wọn kù díẹ̀.
Mo fẹ́ sí náà wọ́n ti lọ. Wọ́n ti ọ̀nà wọ́n ti sùn. Ok. Balógun àgbà.
Ẹ sún sẹ́yìn díẹ̀.
Àwọn bàbá àwọn wà gbà wọ́n ní gbogbo ẹni tẹ́ ẹ bá wà ń ta ẹ dákun ẹ ṣe sùúrù, inú ilé ti kún.
Ẹ máa sún sẹ́yìn díẹ̀ mọ́.
Ẹ máa gbọ́ gbogbo tí àwọn bàbá máa ń wí. Àníkà ti máa tẹ̀lé wa pẹ̀lú àdúrà. سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين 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 يا الله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. Dáadáa sàlátù dáadáa tá a ṣe yìí. Ọlọ́run àbíọ́dá kúbá mú bá nípa Muhammad. Níbẹ̀ àti níbẹ̀ àti lọ́lá àti lọ́lá àti ní gbogbo àlùbáríkọ Ọlọ́run àti ní gbogbo ìyọ́nú Ọlọ́run fún àlọ́jọ́ gbẹ̀dẹ̀ àìkìlámà. Ọmọ ìdílé kún lékun lékun fún ọ̀nà Muhammad. Ọ̀dà gbọ́dọ̀ àmì wa mẹ́ta. Àmínà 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 ya Allah. Àwa àtúbọ̀lá yìí tàbí àtúbí bẹ́ẹ̀ lọ́hùn. Ọlọ́run dákun ṣe sùúrù.
Àtúntò ọbẹ̀ dákun ṣe sùúrù. Gbogbo àwọn ará ilé ànábì Muhammad, Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wọn. Àwọn ọ̀rẹ́ ànábì Muhammad, dákun bá ṣe bẹ́ẹ̀ fún wọn. Àwọn mùmínì òdodo tí wọ́n tẹ̀lé ànábì Muhammad, dákun Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wọn. Àtàwọn tó tún tẹ̀lé wọn tẹ̀lé wọn títí tẹ̀ lọ́jọ́ òní yawm al-khamis bẹ́ẹ̀ dákun Ọlọ́run ṣe sùúrù. Àti gbogbo àwọn tó tún máa tẹ̀lé wọn bá lọ́jọ́ gbẹ̀dẹ̀ àìsíámà. Àmì wa mẹ́ta jọ̀mọ́. Amina, amina, amina ya Allah. Salatul Fati. Àmín. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala sayyidina Muhammadin al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa. Nasir al-haqqi bil haqqi wal hadi ila siratika al-mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Amina, amina, amina ya Allah. Gbogbo àwọn tá a wá tọrọ fún yìí, gbogbo wọn náà la wá fi bẹ lọ́hùn. Àwọn náà ní gbàdúrà. Àwa tá a wá tọrọ fún wọn náà, àdúrà bẹ lọ́hùn. Ìtọrọ wa gẹ́gẹ́ fún wọn, àtòfi bẹ lọ́hùn. Ààyè tá a wà tá a ti ń tọrọ yìí, tó jẹ́ àyè àlùbáríkà púpọ̀, àtòfi bẹ lọ́hùn. Bàbá ọba Mùsùlùmí, ọba ọlọ́lá.
الله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Àlékún lè kó àlàáfíà abẹ́lọ́ fún yín pẹ̀lú àlùbáríkà àwọn tá a dápọ̀ yìí, Ọlọ́run bá fún yín. Àlékún àlàáfíà Ọlọ́run bá fún yín. Àlékún àlàáfíà Ọlọ́run bá fún yín. Àlékún púpọ̀ ẹ̀mí Ọlọ́run bá fún yín. Àlékún púpọ̀ ẹ̀mí Ọlọ́run bá fún yín. Àlékún púpọ̀ ẹ̀mí Ọlọ́run bá fún yín. Gbogbo tí àwọn méjèèjì yìí tí wọ́n máa wá lò, àlàáfíà àti gbogbo ẹ̀mí tí wọ́n máa lò, ọ̀dọ̀ Ọlọ́run náà ló wà. Ọlọ́run bá kó lákòókò fún yín. Ọlọ́run bá kó pé fún yín. Ọlọ́run bá ṣe lákàpé fún yín. Ọlá àgbàkà fàgbà ṣé ò áàlì tàgàmọ́dà fún lọ́wọ́ bí rahmati. Ọlá àkúlọ̀ àmì wa mẹ́ta jàmá. Àmìnà, àmìnà, àmìnà ya Allah. Bàbá ẹ̀ mọ́ wọn láwọn bẹ̀ wá, àwọn tún fi Ọlọ́run bẹ̀ wá. Àwọn tún fi àdébà Muhammad sallallahu alaihi wasallam. Bàbá ní ká ṣe tá a fẹ́ dálé àdúrà yìí. Suratul Fatiha, Ayatul Kursi. Wọ́n ní ká papọ̀ sí kọjá. Àmín. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'idhnihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda. Wa la ya'uduhu hifzuhuma wa huwa al-'aliyyul 'azim. Àmín wa mẹ́ta. Àmín. Àmín. Àmín ya Allah. Bàbá àwọn ẹlẹ́lẹ́kejì àdúrà náà. Àtúntò náà kọ́dá kún kó ṣe sùúrù. Abẹ́ kó ṣe sùúrù. Bàbá àgbà Ṣéwù Áàlì tàgbà mọ́dà fún wọn lọ́wọ́ bí ra àwọn ẹ̀jẹ̀. Àlékún yọ́nù rẹ̀ dákun Ọlọ́run. Ọlọ́run bá pápọ̀ fún wa. Bá a sọ́ di odò ọ̀fun fún wa. Ó tún pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Wọ́n máa rọ̀ bẹ́ẹ̀ fún wa. Bá a lọ́dọ̀ bẹ́ẹ̀ ní àlùkìyámà. Gbogbo wa tá a wà ní àṣà mẹ́ta. Àmín, àmín, àmín ya Allah. Àgbàgbà tí wọn Àwọn àgbàlagbà méjèèjì, Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wa. Àwọn àgbàlagbà méjèèjì, Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wa. Àwọn àgbàlagbà méjèèjì, Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlá àmì wa mẹ́ta. Àmínà, àmínà, àmínà ya Allah. Bismillah al-Fatiha. Ayatul Kursi. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. آمين. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم. ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. آمين ومتى.
Amina, amina, amina ya Allah.
Bàbá ní òní àtàná nù ni ọlọ́njọ́ máa sọ̀rọ̀ gbére. Àwọn àbí àná àbíbẹ̀ lọ́wọ́ àwọn àná àti àwọn àná àtúntò àwọn náà bẹ̀ lọ́wọ́. Àtúwà fi òní pàápàá àtúntò bẹ̀ lọ́wọ́ àtàwọn òní. Ọlọ́run wọlé méjèèjì òní. Ọ̀la bàbá wa ọba mùsùlùmí ọba wa lọ́ní àtúgbà gbègbè.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين.
Ọlọ́run orí bẹ́ẹ̀ ti fẹ́. Ọlọ́run orí bẹ́ẹ̀ ti fẹ́. Ọlọ́run orí bẹ́ẹ̀ ti fẹ́. Yọba yàtọ̀ sí bẹ́ẹ̀. Ọlọ́run jọ dà jù bẹ́ẹ̀ lọ. Ọ̀la àmì èmi ní mẹ́ta mẹ́ta.
آمين.
Àmín. Àmín ya Allah. Ayatul Kursi. Àmín. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'idhnihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min 'ilmihi illa bima sha'a. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. آمين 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 يا الله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين ومتى.
آمين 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 يا الله.
Bàbá ẹ̀ máa gbà wọ́n nípa òní, wọ́n ní bó ṣe nínú òní, wọ́n lé ìtọ́wọ́ tẹ̀lé ní pé bàbá wọn bá mùsùlùmí. Ọba wa lọ́ní àti gbogbo àgbègbè rẹ̀.
والله يعصمك من الناس.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين. Bàbá ọdún máa gbà wọ́n gbogbo àwọn ọmọ yín náà lápéjọ nìyí. Àwọn ọmọ yín ńláńlá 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 bọ́lá ń wù yín. Bàbá ẹ̀ máa ń gbogbo wa lápéjọ nìyí. Wọ́n ní kò sí kan nínú wa tọ́lọ̀ fún yín tó ńláńlá tí ò wá sí nìyí. Gbogbo wa la wà níhìn. Nítorí àwọn ọba yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọba tó ṣe yín ní bàbá tí wọ́n fi gbogbo ojoojúmọ́ béèrè àgbéga fún àwọn ọmọ rẹ̀. Bàbá Ọlọ́run dúpẹ́ fún yín. Ọlọ́run dúpẹ́ fún yín. Ọlọ́run dúpẹ́ fún yín. Ọpẹ́ tọ́lọ́run ni òun náà lọ̀gá, òun làgbà, òun náà ló lè kárì. Ọlọ́mọ́sà dúpẹ́ Ọlọ́run Kùránì.
Amina.
Báwo ni? Bàbá àmọ́ wọn ní gbogbo wa tá a dákọ̀ yìí. Wọ́n ní eléyìí wa gbá nísìnyí. Nípa bá a ti jòkólẹ̀ yìí. Òun náà ní àwọn bàbá wa alájẹ́ àgbà àtàwọn ọlọ́run àtàwọn ọmọ sì gbà. Bàbá àmọ́ àgbà wọn ní gbogbo wa ká sọ pé.
أدام الله حياته.
Wọ́n ní ká
أدام الله حياته.
Àmín wa mẹ́ta. Àmínà. Àmínà. Àmínà ya Allah. Bàbá ní ìjókòó kò túláàsì wa kò sí ẹ̀bí hàn wá. Wọ́n ní kò sí ẹ̀sìn wa fún kátúmọ̀ wípé àti lágbájá àti làkàṣègbè àti kúdọ̀ọ̀nà àti tàmàdò. Ìdá ẹyọ kan ṣoṣo tí wọ́n ní wọ́n ló ti tó wa. Wọ́n ní gbogbo yín pátápátá kẹ wà bẹ́ẹ̀ wípé ẹ̀yin lọ̀gá nínú àwọn tí Ọlọ́run fi sọ́rọ̀ ẹ̀dá fún bàbá ọba mùsùlùmí. Bá a ti dákọ̀ àwọn kan ṣoṣo ní bàbá mọ̀síká. Wọ́n náà ti dákọ̀ gbogbo yín o pátápátá. Wọ́n ní gbogbo náà kẹ́ wá sọ wípé alhamdulillah nígbà mẹ́ta. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Bàbá lè yín bá wọn ìtọ́tẹ̀lé bá wọn nísìnyí. Òun ni pé níta torí àjókòó ọ̀kan gbòógì láwùjọ wa tọ́lọ́ ń gbé fún ìtọ́rọ bàbá.
Shehu.
Bàbá ní wàràfà anáhù. Wàràfà anáhù. Bàbá ní gbólóhùn báwọn ní látọ̀dọ̀ Ọlọ́run ó dé bá. Bàbá wa ní fọ́ọ̀mù
Afakumullah.
Bàbá ní ọgbọ́n tóbi ń bi tó bá wà.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar kabir.
Wọ́n ní wípé
Allahu akbar kabir.
Walhamdulillahi
Alhamdulillahi kathira. Wa subhanallahi bukratan wa asila.
Bàbá àmúbá àgbà wọn lọ́lọ́run tóbi ó jù bẹ́ẹ̀ lọ.
Allahu akbar. Allahu akbar.
Ọlọ́run ò dákun gbà lọ́wọ́ wa bá
Àmín.
Bàbá àmúbá àgbà wọn lẹ́yìn lọ́ba wí báwọn ni. Ọ̀dà bá ń wí báwọn. Nǹkan kan kì í wá lẹ́yìn ẹni wọ́n bá bá wí báwọn ni. Àyàfi al-inayatu wal-wiqaya. Al-inayatu wal-wiqaya. Wọ́n ní náà ní máa bẹ lẹ́yìn ẹni a bá wí fún Ọlọ́run méjèèjì ọ̀hún. Ọlọ́run bá kì í gbòdó fún
Amina.
First mother mi kù bá
Afakumullah.
Ọlọ́run bá kì í gbòdó fún Al-inayatu wal-wiqaya.
Amina.
Àmín wa mẹ́ta jẹ̀mọ́. Àmínà. Àmínà. Àmínà ya Allah. Ọ̀la. Ààrẹ àgbà ìpèsè. Bàbá àmọ́mọ́ àgbà oníkàlùkù wa ní ká ké kúrò Ọlọ́run. Ọlọ́run bá ló wà láti èkó. Wọ́n ní gbogbo tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bọ́lá ti wí mi.
Amina ya Allah.
آية الكرسي. آمين. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم. ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. آمين ومتى.
Amina. Amina. Amina ya Allah.
Bàbá ní gbàtà adé yìí tó tó ìṣẹ́jú bí márùn-ún. Ẹni tọ́lọ̀ ń pè ní ẹlẹ́yẹ ọjọ́ òní. Tí àwọn anìjọ ṣàdúrà fún tẹ́nísì. Ìfọ́
Afakumullah.
Wí gbọ́dọ̀ méjì mẹ́ta kan sáwọn létí. Wípé àwọn fẹ́ kó ṣe pé bá a ti jókòó lẹ̀ yìí. Bí ètò náà kọ́ lọ lọ́nà yìí, lọ́nà yìí, lọ́nà yìí, lọ́nà yìí, ó tó bí mẹ́ta. Bàbá àmúmọ́ àgbà fún ìlú Ìlọrin àtàgbègbè rẹ̀, wọ́n làwọn wọ́n gbọ́. Wọ́n láti wá lórígun rẹ̀ nísìn. Wọ́n láwọn wá fi kún pé láì kò ní sí àlìkọ́ láti wá lómi ìlà. Àlìkọ́ ọ̀la.
لا.
Àlìmọ́ ìlà. Tí ò ní sí mbẹ́. Wọ́n ní tí ò ní sí mbẹ́. Wọ́n ní tí ó jẹ́ sókí, sókí, sókí. Ìtí wọ́n ń wí nínú èdè tá à ń pọ̀ yìí. Tó sì já sí pé bó ti rí gan ni. Wọ́n ní náà ní Kánò. Wọ́n ní sókí lọ́bì ókè. Wọ́n ní Yorùbá ti wí inú èdè wọn nù ni. Wọ́n ní wọ́n ti wí inú ni. Wọ́n ti wí inú o. Wọ́n ní á fún wọn láǹfààní. Wọ́n ní wọ́n ti wí fáwọn. Wọ́n ní bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀. Àmọ́ wọ́n gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú kúndùn ìtìsọ̀rọ̀. Ìkúndùn ìtìsọ̀rọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ lọ gbọ́dọ̀ jẹ́ o. Wọ́n lẹ́yìn tí ò ní túmọ̀ míì ju pé sókí sókí sókí. Wọ́n ní sẹ́ gbọ́ wà.
Wọ́n bá ní wọ́n lọ wí.
Ẹjẹ́ ní ṣéwù. Ẹjẹ́ wí kan sí. Ẹjẹ́ wí kan sí.
لا تخاف دركا ولا تنسى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Bàbá ọlọ́lá ọba àlú Ìlọrin ní 2014 ẹgbẹ́ ṣé wà ní foundation kalẹ̀. Ẹ wá ní president wa ní worldwide. Òun náà ní ọmọ yìí nù. Àfa ńláńlá tí wọ́n tàtàrà yín jẹ́ àfa ńláńlá. Ẹni ọkàwé débi olókè yẹn yẹn ni wọ́n máa kà dé. Òun náà ní kéèyàn gba doctorate. Ad-Doctor Al-Sheikh Abdulkadir Aljuma Al-Salman Alufa Ọba Sọlágbẹrú Al-Mu'assis wal-Mudir the first Malami Ubandoma of Ilorin Emirate. Ẹni ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo ẹ̀ lọ́mọ tẹ̀lé. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ náà ní sẹ́ lára kálukú wa yìí. Ó lè ní bàbá wa ìmọ̀ máa gbà fún yọ̀ǹda pé ó gbé kiri lọ sókí sókí o, àlùbáríkà yìí náà. Ẹni ọba wa mọ̀ àlùbáríkà ṣé àlùmí ìbẹ̀rẹ̀ lọ́dọ̀ kó sì ṣe wúlẹ̀ nìkan. Ojú ọ̀gbọ́dọ̀ kẹ́yìn kẹ́yìn ọjáde léwẹ̀ hóhò. Ọlọ́mọ fi jáde ní gbálẹ̀. Ẹ̀yin gángan ní gbogbo òdùnnú yìí. Àsìkò yìí gbogbo rédé. Ìdí pọ̀ tẹ́lẹ̀ Ọlọ́run wá dé ládé lásìkò yìí. Ẹ̀yin náà lànà, ẹ̀yin náà nìjẹta, ẹ̀yin náà nìjẹrin, ẹ̀yin náà lónìí. Ọlọ́run ní ká ipò wájú wa báyìí. Ilé wáyé náà lájẹ́ yẹn nàjà dùnú náà bẹ́ẹ̀. Kódà bẹ́ẹ̀ lọ́ba màmí ṣe kọ́ dákẹ́ mi ọba wà bára rẹ̀ bá wà bẹ́ẹ̀. فإنا وكم نعتز بشيء عالمي إلوري غدا تسمو بسودة عالمي تفوح بنفحات البطولة والعلا شهامته إنا محاسن عالمي فمنها أبيت اللأن يا ابن الأماجد فإبراهيم ذو القرنين سبط العالم شيخ عالم أسوة يقول أدام الله دولة عالمي، نقول أدام الله دولة عالمي، فقولوا.
دولة عالمي. أدام الله دولة عالمي. أدام الله دولة عالمي. آمين.
Gẹ́gẹ́ bí bàbá ìmọ̀ọ́mọ́ àgbà, ìmáàmù tá àti ìrìn tọ́jọ́ wọn ṣáájú, ìmáàmù Dr. OON ẹgbà oyè ńlábùjá àti bàbá wa yìí náà ni. Al-Mu'assis wal-Mudir fún gbogbo ń tẹ̀sẹ̀ ìdára rẹ̀ Kwara State and beyond. Ọba tó ṣe yí bẹ́ẹ̀, ẹ wá mọ iyì bàbá wa, bàbá alálùbáríkà yìí púpọ̀.
Bàbá mi, bàbá ìmọ̀ àgbà. Bẹ́ẹ̀ ni bàbá wa, bàbá wa, bàbá mi, bàbá ìmọ̀ mọ̀lẹ́ sọ́ọ́bùlẹ̀ àṣìnà. Bàbá wa, bàbá mi, bàbá ìmọ̀ Gàmbàrí. Bàbá wa, bàbá mi, bàbá wa jẹ́nẹ́sì àgbà. Bàbá wa, bàbá mi, bàbá wa kò kéwù kò béèrè. Àbá wa àgbà, bí wọ́n ṣe wí, bí màmá àgbà ṣe wí, bàbá wa Alájí àgbà. Bàbá wa yí wọn, àwọn bàbá balógun àgbà ń bẹ ń jòkó. Bàbá wa mọ́gàjí ààrẹ ń bẹ ń jòkó. Bàbá wa balógun alánàmú ajíkòbí ń bẹ ń jòkó. Bàbá wa balógun alánàmú ń bẹ ń jòkó. Àwọn àbá wa ń bẹ ń jòkó tí bàbá wa chief imam National Mosque l'Abuja tí wọ́n sọ ní ara wọn dámọ́sá kékeré. Wọ́n ní kí n bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ká gbọ́ Alukurani níṣẹ́jú kan lọ́wọ́ ọ̀kan nínú àwọn tí wọ́n máa ké. Wọ́n ní gbà tí bàbá wa ìmáàmù àgbà ti ní bàbá ti dákọ̀ bàbá wa Aláàjì àgbà, kò sẹ́ni táwọn ò dákọ̀. Tó bá rí bẹ́ẹ̀, wọ́n ní kẹ́lẹ́ kó ké Kùránì ìṣẹ́jú kan pẹ̀lú ohun bàbá wa Aláàjì àgbà nísìnyí, ìṣẹ́jú kan. Àbáwá Ibrahim, bismillah. Ìwà lórí òkú. Ibrahim Dadi. Olórúkọ ọba a ṣe.
الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله.
Bàbá wa ìmáàmù àgbà ọlọ́lọ́wọ́ járe yìí pẹ́. Wọ́n ní lẹ́yìn eléyìí, gbogbo tí ń jẹ́ mẹ́sẹ̀gì gẹ́gẹ́ bí ẹni ọmọ ní kéwú tó sì máa níwèé tí wọ́n wá jágbà adájọ́, bàbá wa Honourable the entire Grand Kadi Kwara State Sharia Court of Appeal, Honourable Justice Abdullah Idris Harun Hafizakumullahu wa ra'ah.
Gaishe ka, my Lord sir, Army CMO.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n ní yóò múnà lọ́kìtọ̀ bí tiwárí wọ́tàràtà wáhàyè mùláhìs kífàtà rọ̀kàbà. Tàbá wà ní jòkó gbàmí àṣepọ̀ pàdé òkú lọ gbẹgbẹ. Àmọ́ gbàmí wáhàyè mùláhìs ṣára gbogbo àwọn tó tọ́ sọ́wọ́ mú fún wa lọ́wọ́ wọn kọjú sí bàbá wa nìyẹn. Bàbá wa lọ́rin ìgbà míì ìyá lè súnmọ́ yà kí wọ́n máa ká lù rẹ̀ wọ́n máa ló ṣe tó. Ìyá sì lè jìyàn jà sí ẹ̀gbà míì kó má mà. Wọ́n ṣe jókòó yẹn tí èèyàn bá ń tọ̀ wá lọ fún àkìbálẹ̀ ẹ̀mí fílbìsà ti fàmà tààrà. Ilà ìbáhàrì yẹ̀mí am ilà ìkámà tẹ̀tẹ̀. Bí òkú lẹ́sẹ̀ lọ bá ní àmì. Bí sẹ́wọ̀n lẹ́sẹ̀ kúrò lẹ́sẹ̀ lọ kó sùn ní àmì. Wọ́n sì ṣe jókòó yẹn, gbogbo nǹkan àbùkù ó jẹ̀rẹ̀ sí wọn. Àti tó bá súnmọ́ wọn àfọ̀mọ́ àbọ̀ àdùnnà àìjì. Ó mọ̀ sọ̀rọ̀ àìṣà. Ana sọ̀rọ̀ wọ̀lá ṣe ìbò wọlé hara. Wọ́n ṣe jókòó yẹn, àbùkù jìnnà sí wọn, tí mú yọ kéré jìnnà sí wọn. Àwọn méjèèjì yẹn àti gbígbó ó jìnnà sí wọn torí òye ti bẹ́ẹ̀ òye ẹni tó lọ ṣiṣẹ́ fọlọ́ yẹn ni. Àwa kì í kú oríire mọ̀lẹ́ká yìí lè ṣíta orí náà lè wá lẹ́fi lórí ayé yín ó mọ̀lẹ́ká yìí lè kó níta orí náà lè fi bí ṣe gbogbo tẹ̀ ń ṣe ní ìmáàmà tọ́lọ̀ ń gbélé yín lọ́wọ́ ní dọ́là tọ́lọ̀ ń gbélé yín lọ́wọ́.
Wa anta afdalu qa'idi. Tabarika máa kà ní méjì, èyí lè yọjú. Ìtìtàní àfíkà máa ṣe múlẹ̀ wọ́n sọ́kù tó máa ilé kàwá inú tẹ̀síwò. Adúpẹ́ lọ́wọ́ yín.
Alhamdulillah.
Ntí Ọlọ́run ṣe fún wa, bàbá tó lọ́run ṣe fún mi. Lórí bàbá wa yìí ní kọ̀kọ̀ ní gbangba, wàláhì bí yóò ṣe dáná mọ́. Kódà ẹlòmíì tá a bá wò yí pé kódà lẹ́dọ̀ àwọn olóṣèlú, àwọn olóṣèlú o, tí ó bá bọ́ sí ẹgbẹ́ mi tá a bá wọ́n ìgbẹ́ ṣẹ́bi gbogbo orí bá sì rí bẹ́ẹ̀, Ìlọrin náà ní kó bọ̀ orí kan ló tó fún yìí. Àwọn èèbó wọ́n ń pè kíní kan ní bridge builder, ẹni tí ó jẹ́ pé tí bíríjì bá já, àwọn ní wọ́n ń so. Tẹ̀wé pé Ìlọrin ní gateway láàrin gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo ní o sí ilẹ̀ Haúsá lọ́wọ́. Bàbá wa sọ níbi kan lákùrẹ́ nígbà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ kan, wọ́n fẹ́ gbọ́rọ̀ ju ẹnu ara wọn pé àwọn kan wá bí ilé mi wáyé pé tí ọba lórí àwọn òní wá ọba lórí lákẹ́ni rẹ̀ ń bẹ̀rẹ̀ ní ìjọba. Wọ́n ní èmi ní bridge builder tí mo dọ̀bálẹ̀ wípé ẹni tí bá ń bọ̀ láti ilẹ̀ Yorùbá kó tẹ̀lé wọn lè kọjá, ẹni tí bá ń bọ̀ láti kó tẹ̀lé wọn lè wọlé. Láti jọ́ náà lọ́hùn-ún àti ìwà ríkù kan tó jẹ́ yí pé láàrin àwọn àáfàá tó jẹ́ pé ó so ó ṣòwò yí pé ẹni yìí láti ọ̀tún àtòkì sí Nàìjíríà wọ́n náwó sí. Ẹ̀kọ́ á ní fọ́nà kúkà yàkàlùkù máa yàṣá wọ́n yàkàtà. Ọlọ́run ló dá àwọn èèyàn ní millions, wọ́n yàkàtà rù òun ní máa ń ṣẹ̀ṣà. Òun ló ṣẹ̀ṣà ilé ìta wà ń bẹ̀ yìí, ilé bàbá wa àfáà nílé. Àwọn ni wọ́n ṣiṣẹ́ sọ̀nà ìhun ẹ̀bá gbé lọ́ba sọ léwà ọ̀tọ̀ọ̀bá. Sọ̀nà ìhun fàkà sọ léwà fàfàkàtì. Sọ̀nà ìhun fàkà léwà fàtọ̀bà. Fàyínà kásì àmì ìlà àsọ̀bà màrọ́mìyà màrọ́mìyà àsọ̀bà. Ẹ̀yin lẹ́dùn lọ́bẹ̀, ẹ̀yin lẹ́ga láyé gbogbo Áfíríkà. Ẹ̀yin ní àwọn akọ́fàdá ní, ẹ̀yin ní ọfà yìí tó bá pa nǹkan, ẹ̀yin lẹ́ta. Èyí tó pa wá ní ẹran ńlá nìsí afáwa ìbádọ́mọ̀.
Afakumullah.
Ẹnìkan bí nígbà gbogbo kó ní sẹ́wà kó ń dòrò ni mo ní kọ́ kàdé yóò ní àlàbí yòó àfa gbogbo ayé ni. Ní ọ̀la yín wọ́n ṣe ìjòkó yẹn ọ̀nà ní Kuwait, ọ̀nà ní Qatar.
Allah.
Àwọn tí wọ́n kí ní Saudi gan wọ́n ń wò wọ́n ní ọ̀nà náà wọ́n kí wọn.
Allah.
Ọlọ́run wá gbé ìmọ̀ ìmàmíyà ìmọ̀mú àgbà l'Àbújá, ọ̀pá àpò mẹ́ta, ọ̀pá àpò mẹ́rin, gbogbo àgbà àgbà ni wọ́n gbà tó jẹ́ pé àbí ẹ̀rọ yẹn ní tó ń represent 270 million people. Ọlọ́run wá gbé fún àwọn bàbá tó ń jòkó yìí, ó yà lámọ̀ àṣàrà Ọlọ́run láṣìírí, Ọlọ́run láṣìírí wọn. Wọ́n máa sọ pé gbogbo orí tọ́lọ̀ ṣe fún mi yìí, ṣíṣe ìlú wa débẹ̀ iṣẹ́ àwọn àná ni. Iṣẹ́ ìdí náà wá débi yìí o, náà làwa dúpẹ́ lọ́wọ́ yín. Ọpẹ́ làwa dún fún yín. Nítorí òun gbé fún wa yìí, gbogbo àwọn oníkéwú nínú ló bá dùn, tínú wa bá dùn sí ẹ ṣe déédéé kéwú tẹ́ké. Tó bá kù lẹ́ẹ̀ká tó ẹ̀ka dún ẹ̀kẹ́rẹ́ ju kéwú tẹ́ké nì. Nítorí pé àlùkáyọ̀rù àdébí ní àwọn kan tó jẹ́ pé
Sallallahu alayhi wa sallam.
wọ́n máa ṣílẹ̀kùn fún orí ní àwọn kan màgálíbù káyọ̀rù wọ́n sì máa tì í nínú àwọn tí ń ṣílẹ̀kùn orí ní àwọn bàbá tó kù fún yìí. Ọlọ́run ṣe fún afáwọn àbàdúrà lẹ́nu bàbá ọba lọ́rí. Ọlọ́run jẹ́ yìí o, Ọlọ́run jẹ́ pẹ́, Ọlọ́run jẹ́ tọ́.
Amina. Amina.
Bàbá wa ní wíbẹ̀ o, la ilaha illallah.
Amina. Àmín. Àmín.
Kò sí tá a ṣe tá a sọ tó ṣe déédéé nígbà tó ṣe ní kókó lẹ́nu yẹn fún tàbí wọ̀dára tán wà àti bó ṣe gbọ́n náà nìyẹn. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa, Ọlọ́run jẹ́ ká rí pẹ́, Ọlọ́run kò ṣe lárúgbó ọba, la ilaha illallah. Ọlọ́run kò tún fi kún ọjọ́ yìí sí torí pé iṣẹ́ tẹ́ fẹ́ ṣe ó pọ̀. Gbogbo tẹ́ bá ń lọ láyé, tẹ́ bá ń bọ̀, kẹ́ máa dé tuntun sí kẹ́ máa bá yìí lórí ẹ̀, la ilaha illallah. Àwọn bàbá wa ìmọ̀mọ́ àgbà tọ́lọ̀ fi ń ṣe tó fi ń ṣe ìtìlẹ̀ fún gbogbo ọláyè, Ọlọ́run ní ẹ̀yìn kú bẹ́ẹ̀.
Ẹ̀yin tí Ọlọ́run ní kẹ́ dúró tì wọ́n, Ọlọ́run ní yẹn kú mẹ́.
Àmín.
Ọlọ́run ní wọlé àwọn àná. Bismillahir Rahmanir rahim. Wa'ada Allahu alladhina amanu minkum
Àmín.
ويستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم ويمكنن لهم دينهم ويروا كلامهم ولا يبدلنهم من بعد خوفهم
Àmín. Àmín ó ẹ̀fà.
Àmín.
أمنا.
Àmín, my Lord sir. Àmín dan masani.
سلام على المرسلين.
Àmín.
Ẹ jẹ́ kí Allahu Akbar.
Allahu Akbar.
Bàbá wa ìmáàmù àgbà, wọ́n níbi tí gbogbo ayé ti pé báyìí, gbogbo àwọn aláǹgbá ni wọ́n jòkó yìí, mọ́gàjì fúnrọ̀ wájú bàbá tó ní wá lámásà ní gbogbo tí ń jẹ́lu ló pé bẹ́ẹ̀. Wọ́n ní kò sí tó tún kà báyìí. Àti gbọ́ bàbá wa Àlájì àgbà, àti gbọ́ CMO chairman, àti gbọ́ CMO mísánà, gbogbo mísánà tí ń bẹ ń jòkó pẹ̀lẹ́ látòrí bàbá wa mísánà Ansarul Islam, bàbá wa yára, bàbá wa Jamaludin Lágòdì. Wọ́n ní bàbá wa àgbàlágége náà bẹ ń jòkó, Sheikh wa Jamaludin tọ́ Jamaludin pé wọ́n ní ìṣẹ́jú kan bàbá wa Lágòdì káwọn náà fi bá wa sọ ọ́. Bí bàbá tọ̀hún bá dé, àwọn náà wọ́n rán wọn sẹ́.
Àmín. Àmín. Àmín bàbá Lágòdì.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ayé Ànábì Muhammad
Sallallahu ta'ala alayhi wa sallam.
Ọlọ́run tí ó sì wá ní Mùsùlùmí bẹ́ẹ̀ bí lágbọ́nrin ojú ọ̀nà Islam, ó náà la fi kójọ sí inú ilé àwa Mùsùlùmí lábẹ́ bàbá wa ọlọ́lá wa ọba Mùsùlùmí, bàbá wa ọba lùlọ.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين.
Àmín.
Àbí púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Lẹ́yìn bàtà a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Látìgbà tí ẹ ti wà lérí tí àwọn tí wọ́n sẹ̀yìn lẹ̀, àníyàn yín àníyàn oore ni. Níta kọ́kọ́ kéde ní pé ìfẹ́ ni ẹ tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Ibi tí ìfẹ́ bá wà, ibẹ̀ ní gúnrégé. Níta kọ́kọ́ tọrọ nù ni. Níta tọrọ yìí náà lẹ̀ ń ṣiṣẹ́ tọ̀. Ẹ dákọ̀ Ọlọ́run, Ọlọ́run níjẹ́ ọ̀kadà sí ibú.
Amina.
Ọba tí ó ṣe àmànà àwọn tí wọ́n sẹ̀yìn lẹ̀ láti gba alifu títí dé dé yá, Ọlọ́run níjẹ́ kẹ́ ọ̀kadà sí ibú.
Àmín.
Ọlọ́run nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin bàbá wa ìmáàmù, gbogbo ẹ̀yin mo kí. Ọlọ́run níjẹ́ ọ̀kadà sí ibú.
Àmín.
Ọ̀tọ́ sí mi kí kọ́kọ́ kí ní tó kí bàbá wa ọlọ́lá ọba lù lọ́rí.
Shehu. Shehu.
Àwọn náà ni wọ́n fi ń ṣe ìmáàmù. Ee, Ọlọ́run níjẹ́ ọ̀kadà sí ibú.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah. Èyí tí wọ́n fẹ́ kí n sọ ẹlẹ́kùn gbogbo ẹ̀yin balógun, mo kí yín, ọlọ́mọṣà kí yín.
Àmín.
Ọlọ́run níjẹ́ ọ̀kadà sí ibú.
Àmín.
Bàbá wa nínú àwọn tí wọ́n fi kí òun náà láti kí pé àmọ́ ó là á yà sàlẹ̀ kọ́rìnàyìn ní àbùnà Muhammadi Amira Ìlọrin tí ó dá asìlá wà máa ń ṣe bá. A kí ẹ̀yin lọ́ba nígbà tí bàbá ṣèkú Ádámù ń kì í, ẹ̀yin náà tó lọ́ba lónìí. Àṣepé tìkúta asìlá wà máa ń ṣe bá nípìnlẹ̀ yín títí tí ebi èyí ẹ̀yin tẹ̀ ń bẹ lóyè lónìí. A kì í pé Ẹ kú gbádùn, ẹ ti ń gbádùn bọ̀ wá, ẹ sì tún kú gbádùn. Ìgbádùn náà lẹ́ẹ̀mọ̀ gba títí lọ láéláé.
Amina.
Wọ́n dàbí bàbá ìmáàmù lọ ni bí wọ́n ti tọrọ rẹ̀. Ipe kọ́lọ́ kó tún ṣàlékún àlàáfíà.
Àmín.
Táàbì máa wá bá yín àyìn. Àtẹ̀mí gbogbo kí nǹkan kan mọ̀ ṣe.
Amina.
Wàrísàlì wá dìní min shaykhi Alimi mujaddidu dinillahi fil ardi Yorùbá. Èyí tẹ́ ṣe yìí, òǹkà kọ́kọ́ Ọlọ́run níbi ìṣèkàn yòókù tẹ́ ṣe láyé.
Amina.
Oyè ẹ̀sìn ilẹ́jọ́ ìlélẹ́rí ẹ̀jogún àsíá ẹ̀sìn, àsíá tẹ́jogún òun náà rẹ̀ lò láfi mú orí ńláńlá tí wùlò ti ṣáájú rí nílùú yìí lásìkò ẹnìkan àbàsìkò yìí. Ẹ̀jogún àsíá yìí látọ̀dọ̀ bàbá wa àgbà ní Ṣéhù Álímì. Báyìí pé kò sígbà tí wọ́n ta àsíá nì táṣe òsì ní máa bẹ. Wọ́n pa á lọ́dún wájú Ọlọ́run pé Ọlọ́run bí mo ti fẹ́ ni. Ọlọ́run ti ṣe bí wọ́n ti fẹ́. Ọlọ́run ti ṣe bí wọ́n ti fẹ́ òní kọ̀ fún yín. Sáàni bàbá kò ní ìjàmbá yìí. Àkúlù àlámà làwùdá bàtà àlìmí. Gbogbo ẹnu àti gbogbo àwọn tí pẹ́ yà yìí. Ilé ìlànà fi béèrè lọ́dọ̀ Ọlọ́run wípé ọlá bàbá wa Ṣéhù Álímì, ọlá náà ò ní tán fún àbàdà.
Amina.
Ọlá náà ò ní tán fún àbàdà.
Amina.
Ọlá náà ò ní tán fún àbàdà.
Amina.
Ọba wọ̀ ní dọ́wà bòmí.
Àmín.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ̀sùn wọlé, ẹ̀sùn wọlé. Tó máa ti di kó sọ̀rọ̀ wọn ní gbogbo. Nígbà tó ti nǹkan lọ́la lọ́wọ́.
Bàbá wa Làlàjí máa ń gèrè bàbá mi, wọ́n ní ẹwẹ́lẹ̀ kẹta kó hó dáadáa. Ẹwí dáadáa kó kalẹ̀. Wọ́n bá gbé ìdáná wí tàbí tó bá yà yọ tẹ́ wa lọ́rùn. Ẹjọ́ bá tẹ́ lọ́rùn jámà. Bàbá wa, bàbá mi, àbá wa, tí bàbá wa alájà àgbájọ yé wa pé ẹ̀jẹ̀ kan náà ní wàhálà dàbíyà. Dájúlẹ̀ àdàbí bàbá rere. Iṣẹ́ Olúwa yìí lẹ́gbáyé ṣe, ó sì dá wa lójú pé iṣẹ́ ọ̀hún lẹ́jẹ̀ rọrùn. Sàtí àkẹ́ bàbá gbà wọ́n gbà. Bàbá wa búwájì bàbá rere. Iṣẹ́ Olúwa yìí lẹ́gbáyé ṣe, ó sì dá wa lójú pé iṣẹ́ ọ̀hún lẹ́jẹ̀ rọrùn.
Ọ̀rẹ́ gbé fún ọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.
الله حياته.
Gbogbo iye àwọn bàbá bàbá wa àgbà Imam Mali, bàbá wa àgbà Imam Gambari, bàbá wa Jánásíàkà, bàbá wa Rábànà.
Bàbá àwọn fẹ́
Mo wá kí gbogbo àwọn bàbá wa Balógun lápapọ̀. Gbogbo àwọn ọmọ èèyàn mo kí wọn. Níwájú bàbá wa Ṣéwàálì, bí mi ṣe máa ń wí gbogbo ìgbà nù ni. Ẹ̀yin bàbá orin ẹyọ kan náà lè bí ọ́fà. Sílà tẹ kó fún wa ká máa kéde tó dàgbà ẹ̀jú pọ̀ ẹ̀yin lẹ kó fún wa Ṣéwàálì mi ló kó fún wa. Àwọn kan tí ń fa òun náà, ẹ̀yin lẹ́ni ọpẹ́. Nítorí wípé ìwà lágbàjì gbogbo ntọ́nà ní ó wù mẹ́ àlùbáríkà sí wà nínú ni.
Alágbàjì àkọ́kọ́ tí bàbá wa nínú ilé yìí, bàbá wa ṣé wàá ní mímọ̀ wípé àwọn táwọn náà tún rí bí mi rèé kí dáwọ́látù ìlèmíyà, dáwọ́látù ìsìlámíyà tó fi rí bí dúró lọrin àti gbogbo ilé àwọn tí wọ́n rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà làbá gbà lónìí lọ́la àti gbogbo bàtáyọ̀ bàbá yáyé.
Amina. Amina yalla.
Bàbá wa bá lúlọrin níta ń fi lisanu hali wí wípé Aláha Ahamadu sákìrán, Aláha Ahamadu sákìrán, wàtáwù asanu jẹ̀mílù. Aláha Ahamadu wàtáwù asanu jẹ̀mílù. Asibaku masirura muafa bena hani humi yajulu. Asibaku masirura muafa. Muafa bena hani humi yajulu. Hani humi yajulu. Ìtí lisanu wá ní wí wípé Aláhamadu sákìrán. Ọlọ́run lẹ́ ń kí, Ọlọ́run lẹ́ ń yìn. Bọ́lá ṣe ṣe yín kò sọ́ba kan bí kì í bá ṣe pé níbi nínú ibi tẹ́yìn náà ti wá àgbọ̀dọ̀ pé ilé àbá àgbà lọ́hùn-ún àgbọ̀dọ̀ pé kò tó ti.
Kò sáyè kankan bẹ́ẹ̀.
Ọ̀sọ́ba náà láyé mọ́ ńgbọ́dọ̀ kó fún bàbá ọ̀rọ̀ ọba àlú lọ tó kórú ẹ̀ fún wọn. Lókè níbi tí kì í bá ṣe ilé àbá àgbà. Kátó wá pé ní bíbá ẹ̀yin lẹ dá ọ lọ síbi gbogbo ẹni ọlá bí kí jẹ́ àlùbáríkà mímọ́ ẹ̀yin lẹ jọ́ máa rí àlùbáríkà mímọ́ yẹ. Aláàmàdù sákìrán wàhátọ́wù asanu jẹ̀mí. Ọ̀rẹ́ tọ́lọ́hún kó fún bàbá ní gbogbo ọgbà asanu jẹ̀mí. Ọ̀rẹ́ tó fáyìn ní tọ́rẹ̀ wá ní. Ẹ wá fi lìsánú ayé pé àṣìbá tún máa sí rúrà. Gbogbo ọgbà nínú yín nù. Níjó ní ìrẹ́ ìkọ̀pẹ́kọ̀pẹ́ lóṣù kọkànlá bàbá ń ṣe 29 years lórí ọlá. Àwọn kẹwàá rélù kẹfà wọn ọmọ yín. Ó tún wá gbé yìí náà dé tòkèrè fàtíléwà. Èyí tí wọ́n fún márùn ní Uganda mọ̀ lókèrè lọ́hùn ní títọ́ ga jù lọ́hùn. Ọwọ́ tún fàtílé lọ́wọ́ ẹ̀yin náà lọ́wọ́ àlùbáríkà gbogbo ẹ̀. Bàbá wọn bá lù lọ ni ẹ bá pé bàkọ́ wúkàrí ìsìlámì. Ìsún ayádùn. Bàbá wọn bá lù lọ ni bàkọ́ wúkàrí ìsìlámì. Ìsún ayádùn. Fàdúwájú kọ̀lílì ìsìlámì máa sára sáré. Wàkúkọ̀lílì ìsìlámì máa sára sáré. Ṣé wà ní ẹ ṣeun o? Ní aláìmoore. Ṣé wà ní ẹ ṣeun o? Adúpẹ́ àwa ò ní aláìmoore.
Bàbá wa ọlọ́lá wọn bá ìlú lọ́rí. Bàbá wa ọba bàbá wa Lágége ni wọ́n wọlé o. Ọ̀dọ̀ bàbá ṣé wà níbi mo ti gbọ́ ẹnu bàbá wa tó jòkó tẹ̀ ní ṣe sẹ́wù dáadáa yìí. Bàbá wa alájà àgbà kọ́ wa lẹ́yìn pẹ̀lú bàbá wa nẹ́sẹ̀dá mi sẹ́dá mọ́ tẹ̀lé wọn. Àti sẹ́kí má dàmí. Bàbá wa jẹ́ ọkọ̀ tó bá wù yẹn máa pè wọ́n. Bàbá wa alájà àgbà náà rí lánàá lónìí lọ́la. Àwọn olókọ̀ míì táwọn ọmọ ìpínlẹ̀ kọjá alájà àgbà, bàbá wa alájà àgbà. Bàbá wa Lágége wọlé. Ṣé wa Jamaludin. Bàbá wa nẹ́sàmá mi sẹ́nà. Ayára.
Ti bàbá wa Àlájì Àgbà, wọ́n ní bàbá wa Lágbàjì wọ́n ti ṣáájú. Bàbá wa Lágége lórúkọ bàbá Jamaludin wọ́n ti ṣáájú. Bàbá wa yára wọ́n ní ẹ̀wù ìṣẹ́jú kan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Bàbá wa ìmọ̀mú àgbà wọ́n ti parí gbogbo ọ̀rọ̀ níbí. Wọ́n ní jòkó ọpẹ́ nì. Ìsáàlù làhálì bàbá ọba lórí dúpẹ́. Àwa lẹ́sìn sí wàhálà yìí. Nígbà wọn fún ọ yìí pé sàgbàrí la bá wà. Gbogbo rẹ̀ Ọlọ́run náà mọ̀ sọ̀kọ̀ kan yín. Àmẹ́lẹ̀ yìí tó yàtọ̀.
Allah.
Nípa oníjọba lásìkò onílù Ìlọrin lọ́wọ́ ní àti jẹ́ nọ́mbà 2, àti jẹ́ nọ́mbà 3. À ń sì kà máa fàájẹ nọ́mbà 1. Nípa lọ́wọ́lọ́wọ́ kéwúdé, bàbá wa mọ́mọ́ àgbà lọ gba dókítà wa látẹ̀yìn odi. Wọ́n di ó ẹ̀ nínú àfa tó ṣe fi gbáyà ìgbà yín ni. Ẹ kéré ní ọlọ́balọ́ba ní Nàìjíríà.
Ọba.
Gbogbo Nàìjíríà pátá Àbújá sì lọ lórí. Nínú bí tí wọ́n tún ṣèjọba àwọn ló ti tún fa ọmọ yín yọ. Àwọn ọmọ kéwọ́ máa wá torí wọ́n pé ní ọ̀dà ni wọ́n ti sọmọ kéwú lánàá. Nínú ìgbà yín là ń gun mọ́tò. Àbí? Nínú ìgbà yín ni wọ́n ń fọmọ kéwú dá sí ọ̀rọ̀. Nínú ìgbà yín làjẹni bí ọba tí ìdébẹ̀ ọ̀rọ̀ sọ. Nínú ìgbà yín lẹ́rù ọba yẹn máa ń láti sọ̀rọ̀ torí ìta nílé gbà wá láyé ọ̀rọ̀. Ọba wa rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ń nínú kànga tó dúpẹ́ lọ́wọ́ ọbẹ̀ ṣe o. Lórúkọ bàbá tó kù lákàn sọ ló mọ̀ ẹ́ pé iná ladínà ámànú wa amilu salihat yahdihim rabbuhum bi imanihim tajri min tahtihim al-anhar fi jannati. Àti ìbánilọ́wọ̀n
Afakumullah.
ìmọ̀mọ́ àgbà lókè àti gbogbo àwọn àtàwọn àfáà wa à ń gbé dàwa ń bí à.
دعواهم فيها سبحانك اللهم
Táyà
وتحيتهم فيها سلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين.
bàbá.
Bàbá wa àbá Límì. Bàbá wa àbá Límì. Àwọn òṣèré àwọn ṣe lọ ní. Hādhā ālimuna wa hādhā shaykhuna wa hādhā abūnā warista liwā al-majdi min ābā'i sidqi. Gbogbo tí ń jọ́lá àtọ̀là àti gbogbo téèyàn kó lọ́dọ̀ táyé máa dùn ní gbogbo ẹ̀ lọ́nà sọ́dọ̀ yìí. Ẹni tí ọ̀gá máa ṣe wù ní òní ní tiẹ̀ gbà lónìí. Ẹni tí ọba wí jáde ní òní pẹ́. Ẹni ọba dákẹ́kẹ́ yìí ni ó pẹ́ láti pẹ́. Ọlọ́run kọ́ wọlé ẹgbẹ́ yìí náà ní ẹ̀yin náà ní ẹ̀yin náà ní ẹ̀yin náà lọ́nà gbogbo rẹ̀ yìí kún. Lílá bí táyọ̀ tẹ̀rẹ̀ bí bàmà lábálọ́yọ́ bísímíláhi الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم. Bàbá wa Dáúdù bẹ̀rẹ̀, bàbá Dáúdù fàgbà, wọ́n ní tí ń fi ṣẹlẹ̀ lónìí yìí, wọ́n nínú irú àwọn sì ń dùn sí i. Ẹni bá ṣe ṣé òun yóò gbé nùnú kó yá ìjọ kó jù. Kò sí tá a lè ṣe níwájú yìí tó tó ká máa display knowledge. Knowledge lọ sọ yìí, gbogbo tó sọ yìí dà ṣé wàá rí mi. Táìpù tẹ́nìkan kò ní gbàgbé rẹ̀ mọ́nù nílọrin. Ọ̀sẹ̀ tí ó bẹ̀rẹ̀ bá ní Álímù ní jẹ́ àà. Ọmọ kéwù àfa yìí mi ni gbogbo àlá sì gbowó lọ́dọ̀ yìí. Lọ́jà máa ń gbà. Bàbá wa Àlẹ́jì àgbà ni wọ́n sọ̀rọ̀ náà. Kọ̀ǹpútà àfa mi àfa wa. Àtúwá lọ́dọ̀ àfa wa bàbá lágbàá nìkan. Àtúkọ̀ lẹ́nu wọn látọ̀dọ̀ sọ́ọ̀ ní Yorùbá yá. Àtà àmàlẹ́ àlámà àlámà Kùránì àlámà ìsànà àlámà Yorùbá yá.
Bàbá wa mọ̀ tápà. Àmì ó mọ̀ dápà.
بسم الله الرحمن الرحيم وبه نستعين. اللهم صل صلاة محسنة على سيد المحسنين وعلى آله وصحبه أجمعين آمين. Ìkẹ́ Ọlọ́run wọlé Ọlọ́run àti orí ajẹ́jẹ́ tán rẹ̀ ọmọ bá nàbí wa Muhammad. Àfẹ́kùbọ̀ orí àsàlátù gbogbo àwọn ẹni Ọlọ́run nílùú yìí gẹ́gẹ́ bá ti máa kà wọ́n tí gbogbo ayé máa nì látọ̀dọ̀ apá àgbà ṣẹwà Álímì ó fi kárí iye wọn ọlọ́kọ̀ bá pín ìkẹ́ àti ìgẹ̀ náà kárí wọn. Ìjókòó tó ní ìjókòó ọpẹ́ ni níwájú bàbá wa gbà, bàbá wa lọ́la wọn bá lù lọrin. Bàbá bàbá wọ́n ti bá wa dúpẹ́, bàbá wa Alájí àgbà wọ́n ti dúpẹ́, bàbá wa sẹ́wà Adam wọ́n ti dúpẹ́, bàbá wa àgbà lágbàjì wọ́n ti dúpẹ́. Àmọ́ ọpẹ́ eléyìí lọ́dọ̀ bàbá wa àgbà àgbàlùkìdó mọ̀. Wọ́n sọ pé Abu Khairin, Abu Khairin Abdulsalam ò sí mbẹ́.
أبو خير يقال له أبونا. أبو شر يقال له أبوه. بنو خير يقال له بنونا. بنو شر يقال له بنوهم.
Ẹlẹ́kẹta.
أخو خير يقال له أبونا. أبو شر يقال له أخوه.
Eléyìí ẹ sọ pé ṣé wù ẹ́ kan náà. Bàbá wa gbà ọlọ́lá àwọn ọba ìlú Ìlọrin àwọn náà Abu Khairin.
أبو خير يقال له أبونا.
Àwọn nìkan ni ọba tó ṣe pé ọba mi ò tún máa pe bàbá ọba ìlú Ìlọrin ní ọba wa.
أبو خير يقال له أبونا.
Bẹ́ẹ̀ délẹ̀ Yorùbá yóò bá sọ̀rọ̀ bàbá wọn á ní ọba wa. Bẹ́ẹ̀ délùú Haúsá yóò bá sọ̀rọ̀ bàbá ọba ìlú Ìlọrin wọn á ní ọba wa. Bẹ́ẹ̀ délẹ̀ Ìgbò yóò bá sọ̀rọ̀ bàbá ọba ìlú Ìlọrin wọn á ní ọba wa. Abu Khairin.
أبو خير يقال له أبونا. أبو شر يقال له أبوهم.
Àwọn ọba yòókù wọ́n máa pè wọ́n lọ́ba ìlú wọn. Àwọn ọba tiwa kálukú àpè mọ́ra wa ní ọba wa. Bí ó bí Alukurani ti ń bẹ lọ́wọ́ yín. Àwọn àgbàlagbà sọ̀sọ̀ fún wa. Wọ́n ní àpá àgbà ṣé wàá nínú. Ìdájì ni náà ni wọ́n fi ń kún fún wa látijọ́ ìwé èdè ìdìkún tán.
أبو خير يقال له أبونا.
Ìtọ́jú ọmọ ni pé ètò ọkọ̀ bàbá wa mọ́làmí ò bá tó mọ̀ Tí ìṣẹ̀lẹ̀ rí nílọrin.
Wọ́n ní wọn kọ́kọ́ dáná. Fásitì àgbà.
Ọlọ́run jáde bàbá pẹ́. Bàbá, àdúrà ní gbogbo olùsọ fún yín ìjọba níta ní àwọn ọmọ yìí. Ẹ bá wílẹ̀ kan náà pé má da yín dùbúlẹ̀. Bàbá, má da yín dùbúlẹ̀ o. Má da yín dùbúlẹ̀, má dọ̀ bá dùbúlẹ̀. Bàbá, ọ̀sẹ̀ mi tẹ̀sùn kalẹ̀ kó má dà. Ẹ wí. Ọ̀sẹ̀ mi tẹ̀sùn kalẹ̀ kó
Bàbá ìdùbúlẹ̀.
Yọ̀lá yé ẹlẹ́wọ̀n, yọ̀lá yé ẹlẹ́wọ̀n. Yọ̀lá yé ẹlẹ́wọ̀n, yọ̀lá yé ẹlẹ́wọ̀n. Gbogbo tí bàbá yìí sọ, yọ̀lá yé ẹlẹ́wọ̀n.